Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Dẹ̀ fẹ́ nínú ìlú náà àbí nínú ilé náà, kéèyàn kọ́kọ́ kiri ẹ̀ kó kú oríire láì ní parọ́. Wọ́n fẹ́ mi nílùú, èmi náà dẹ̀ fẹ́ ìlú lójú. Nígbà tí wọ́n sọ̀rọ̀ ìlú tí mo lè fi wé làró sí. Bẹ́ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, Ọlọ́run bá ní kí gbogbo nǹkan bá ṣe é fẹ́, Ọlọ́run ní kó máa lọ bẹ́ẹ̀. Àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, àwọn náà wọ́n á fẹ́ pẹ́ gbogbo ó yẹ kí nǹkan tuntun ṣe kí ní jù báyìí lọ, nítorí pé láti ìgbà tí ògbóni mi, ọba àwọn ìbejì ní gbogbo àgbáyé bá kò náà nínú àti àtihùn, olórí gbogbo ìbejì pátápátá, Olúgbẹ̀mí mi. Níwọ̀n bàbá tí eku wá ń ké bí eku, tẹ́yẹ ń ké bí ẹyẹ, tọ́mọ èèyàn fọwọ́ bí ẹnu ènìyàn. Adálẹ́ṣẹ́ kékeré kan sílẹ̀ tá a pè ní Ògògó Estate. Mo wá wò pé àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ wọn sílé láti ń kẹ́sọ̀ọ́ ròde. When charity begins at home. Estate tá à ń sọ yìí, kò síbi tá à ní sí. Ṣùgbọ́n ní ti ìlànà tá a bá ti kọjá kéré hotel wa láyẹn, Frontier Hotel, a máa bọ́ sórí ẹ̀ náà lápọ̀tù. Kábíyèsí, gbogbo ẹni tó bá ń gbọ́ ní iye kí ètò nǹkan lè máa tẹ̀lé ní Ògògó Estate, 10% discount from now till the 14th of March lágbára náà. Lẹ́yìn náà, kábíyèsí, ẹ kàn ronú sẹ́nìkan tẹ́ ẹ dunnú sí jù níbí báyìí nísìnyí báyìí, a plot of land fẹ́ni náà tó bá lè di next one gbàwé. Kábíyèsí.
Ojúwò yẹ ọgbọ́n bá ti ní àgbẹ̀gbọ́. Ìlọ̀kọ́ wa ẹ̀yọ́.
Ẹ gbọ́ mi o, hello, ẹ ṣe kábíyèsí mẹ́ta o. Oní, èjì. Ló wá ṣeun, mo mọ̀ pé mi ní kábíyèsí máa dárúkọ. Torí náà, ẹ nígbà tó bá máa ṣe díẹ̀ sí i nísìnyí, torí èèyàn kan lè wà bí káwá pé ìdánwò sọ́wọ́ kábíyèsí o. Tójú ayé pé o, a ò mẹ́ni tó fẹ́ mi. Ọ̀tá ọ̀rẹ́ wa o, a ò mẹ́ni. Torí náà, tó bá máa ṣe díẹ̀, kábíyèsí aránṣẹ́ sí i. Ẹ ṣé àdúpẹ́, ẹ ṣé àdúpẹ́, ẹ ṣé àdúpẹ́.
Lójú ayé ṣẹ́rí ilẹ̀ tá à ń sọ yìí, àwọn mẹ̀kúnnù lèmi ń talẹ̀ fún ọ. Ẹni tí agbára ẹ̀ka láti máa san ₦10,000 ní oṣù, 5,000 lóṣù, àwọn ni mò ń pè níbẹ̀. Wọ́n ní a kì í rí kékeré àìnílé lórí. Ẹlòmíì kò fi gbogbo léṣe bílíọ̀nù, ó lè máa mọ àrùn tó máa fi kú. Ọlọ́run ní ṣe tiwa bẹ́ẹ̀. Ewúrẹ́ kì í fẹ́ kéèyàn ṣe wọn o, ṣùgbọ́n ẹ bá ti dé iléeṣẹ́ Ògògó Estate and Sweet Estate, àjọpọ̀ láwọ̀, àjọpọ̀ láwọ̀. God bless Nigeria. Tí ó bá yá, ẹni tí ó jẹ tó sórí ẹ máa gbọ́.
Ẹ ṣé àdúpẹ́. Torí náà, Aláàjì Hasan Babátúndé Táíwò, ẹ máa bọ̀ ń bí wá. Owó sátífíkẹ́ẹ̀tì nìkan náà ló kù. Tó bá dẹ̀ ti sán kán gbẹ̀yìn bí báyìí. Ìwé ẹ̀rí ẹ̀dá tó fi lábẹ́ olúwe lé. Ìwé ẹ̀rí ẹ̀dá. Ìwé
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.